Praise the Lord.
Hallelujah.
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún tèmi tó sojú ẹ̀mí wa. Bàbá, nínú àánú, gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀ṣẹ̀ tí èèyàn fi ń ṣubú sọ́wọ́ Ọlọ́run. Ah, Olúwa, àní bá wọn ṣẹ̀ o.
Àmín.
Àní bá wọn dá o.
Àmín.
Gbogbo eléyìí tá a ti ṣẹ̀dá lábẹ́ àkóso bó ti wù kí ó rí, nínú àánú, Bàbá, dáríjì wá.
Àmín.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Àkọlé tèní
The topic today
ni pé Dáfídì ṣubú sí ọwọ́ Ọlọ́run.
David fell into the hands of God,
Idà àti ibi sì bẹ̀rẹ̀ nínú ìdílé rẹ̀.
And the sword and evil commenced in his home.
Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ìyànjú fún tèní nínú ìwé Hébérù orí 10 31.
Let's see the word of exhortation, Hebrews 11.
Ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè.
Hebrew 10, 31. Ohun ẹ̀rù ni o láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè.
It's a fearful thing into the hands of the living God.
Ṣùgbọ́n Dáfídì ṣubú sí ọwọ́ Ọlọ́run.
But David fell into the hands of God.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a kọ́ bí Dáfídì ṣe bá gba Báṣébà lọ́wọ́ Ùráyà.
Last week we spoke about how David snatched Bathsheba from Uriah.
Tí gbogbo èèyàn lọ sójú ogun, tó kò nìkan sílé, nígbà tó di àṣálẹ́, tó rìn lábẹ́ lórí òrùlé,
Everybody had gone to battlefield in the evening. While he was walking on the rooftop,
tó fi rí ìyàwó oníyàwó tó pè wọlé, tó lóyún fún un.
he saw another man's wife that was bathing, and the woman got pregnant for him.
A kọ́ ẹ̀kọ́ bó ṣe pa ọkọ sójú ogun,
We learned on how he killed the husband at the battlefield
tó dẹ̀ gbéyàwó ní wá sílé ara rẹ̀ gẹ́gẹ́ bí aláàánú.
as a wife, like a compassionate man.
Ibẹ̀ ni Ọlọ́run ti gégùn pé idà kì yóò kúrò ní ilé rẹ̀.
God now invoked a curse that sword shall not depart from his home.
Ibẹ̀ náà lolúwa ti sọ pé ibi kì yóò kúrò ní inú ilé rẹ̀.
God said evil shall not depart from his home.
Ibẹ̀ ni Olúwa ti sọ wípé ó ṣe gbogbo tiẹ̀ ní ìkọ̀kọ̀, gbangba náà ó ti máa bá ìyàwó Dáfídì sùn
The Lord said that he did it secretly when he committed the sin, but openly they will sleep with his own wife, even before the whole of Israel.
lójú gbogbo Ísírẹ́lì pátá. Ibẹ̀ ni Ọlọ́run ti ṣèlérí fún pé ọmọ náà tó bí fún, kíkú ní òkú.
God even promised that that same son that he got will die.
A wá fẹ́ wo àwọn idà àti ibi tó ṣẹlẹ̀ nínú ìdílé Dáfídì.
Let us look at the sword and the evil that came up in the household of David.
Ohun àkọ́kọ́ tí a kọ́kọ́ rí ni pé Ámónì fi ipá dàpọ̀, ó fi ipá, Támárì fi ipá tipátipá bá àbúrò rẹ̀ ṣe pọ̀.
The first thing was that Amnon slept with Tamar, the younger sister, forcefully.
Wọ́n pe orúkọ ẹni tó sùn ti ènìyàn tó fipá béèyàn dàpọ̀ ní Támárì. Ámónì ní orúkọ ọkùnrin, Támárì ní orúkọ obìnrin.
Amnon was the name of the elder brother, and Tamar was the name of the younger sister.
Bó tilẹ̀ ṣe pé àbúrò obìnrin yẹn bẹ̀ ẹ́ pé kó má ṣe é, kò gbọ́.
Even though the lady begged him that he should not do it,
A rí nínú ìwé Second Samuel 13.
Second Samuel chapter 13.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 1 to 22, a máa fò láàrin láàrin.
We will be skipping it.
Ó sì ṣe lẹ́yìn èyí, Absalomu ọmọ Dáfídì ní àbúrò obìnrin kan.
Absalomu ní àbúrò kan, ọmọ yẹn ní ẹwà.
Orúkọ rẹ̀ á sì máa jẹ́ Tamari.
Tamari ní orúkọ ọmọbìnrin yìí.
Amóni ọmọ Dáfídì sì fẹ́ràn rẹ̀.
Ámónì, ọmọ ìyá kan náà kọ́ ni wọ́n, òun náà wá tó lọ nífẹ̀ẹ́ ọmọ ọba, ọmọ ọba méjì nísìn.
Amóni sì banújẹ́ títí ó fi ṣe àìsàn nítorí Tamari àbúrò rẹ̀.
Nítorí Ámónì sáfẹ́ bá Tamari àbúrò rẹ̀ dàpọ̀, ó bá ó nífẹ̀ẹ́ títí tí ìfẹ́ yẹn sọ di aláìsàn.
Nítorí pé wúńdíá ni, ó sì ṣe ohun tí ó ṣòro ní ojú Amóni láti bá a ṣe.
Wúńdíá lẹ ọmọbìnrin yìí, ọmọ bàbá kan náà ni wọ́n, ààfin kan náà náà jọ ń gbé.
The lady was a virgin of the same father, the same though different mother. They live in the same palace.
Ó sì fẹ́ nísìn, ó fẹ́ bá dàpọ̀.
Now he wanted to sleep with her.
Ṣùgbọ́n Amóni ní ọ̀rẹ́ kan, orúkọ rẹ̀ á sì máa jẹ́ Jonadab.
Ṣùgbọ́n ọ̀rẹ́ Ámónì, ọ̀rẹ́ Jónádàbù, òun ló kọ bí ó ṣe ṣe.
Ọmọ Ṣímíà, ẹ̀gbọ́n Dáfídì. Jonadab sì jẹ́ alárekérekè ènìyàn gidigidi.
Sẹ́ẹ̀rì bá Jónádàbù jẹ́ alárekereke ènìyàn.
Ó sì wí fún un pé, èéṣe tí ìwọ ọmọ ọba fi ń rù lójoojúmọ́
Ṣe ti rí báyìí? Ìfẹ́ Ámónì ti nífẹ̀ẹ́ Tamari nísìn, ó wá ń rù, ó ń jòrò, ó ń dínkù.
Amnon loved Tamar now, and he was now leading, depreciating.
O kì yóò ha sọ fún mi? Amóni sì wí fún un pé, èmi fẹ́ Tamari àbúrò Absalomu arákùnrin mi.
Ṣe rí báyìí? Tamari ló mú un rù, ló mú un gbẹ, òun fẹ́ bá ṣe pọ̀ ni. Tóun bá ti bá ṣe pọ̀, Ara àwọn á yá. Ẹ̀hẹ́n.
Jónádàbù sì wí fún un pé, dùbúlẹ̀ ní ibùsùn rẹ, kí ìwọ kí ó sì ṣe bí ẹni pé ara rẹ kò yá. Bàbá rẹ yóò sì wá wò ọ́, ìwọ ó sì wí fún un pé, jọ̀wọ́ jẹ́ kí Támárì àbúrò mi kí ó wá kí ó sì fún mi ní oúnjẹ, kí ó sì ṣe oúnjẹ náà níwájú mi kí èmi kí ó rí i, èmi ó sì jẹ ẹ́ ní ọwọ́ rẹ̀.
Ṣé ẹ ti rí báyìí pé ọwọ́ ẹ̀ lòun ti fẹ́ jẹ oúnjẹ yìí, tó bá tiẹ̀ fóun lóúnjẹ jẹ bóyá.
I would like to eat from the hands of Tamar, younger sister.
Ámónì sì dùbúlẹ̀, ó sì ṣe bí ẹni pé òun ń ṣàìsàn.
Ó ṣe bí aláìsàn o.
Ọba sì wá wò ó.
Ọba wá wò ó.
Ámónì sì wí fún ọba pé, jọ̀wọ́ jẹ́ kí Támárì àbúrò mi kí ó wá, kí ó sì dín àkàrà méjì ní ojú mi.
Ṣé ẹ ti rí báyìí? Ó ní kó wá dín àkàrà fóun, òun ó jẹ lọ́wọ́ ẹ̀. Ẹ̀hẹ́n.
Dáfídì sì ránṣẹ́ sí Támárì ní ilé pé, lọ sí ilé Ámónì ẹ̀gbọ́n kí o sì ṣe oúnjẹ fún un.
Dáfídì bá ránṣẹ́ sí Támárì nílé pé, lọ sílé Ámónì ẹ̀gbọ́n rẹ̀, Ṣe oúnjẹ fún un.
Támárì sì lọ sí ilé Ámónì ẹ̀gbọ́n rẹ̀, òun sì ń bẹ ní ìbúlẹ̀ ní
Ó ń bẹ ní ìdùbúlẹ̀ rẹ̀.
Ó ń bẹ ní ìdùbúlẹ̀.
Bẹ́ẹ̀ ni pé ó ṣàìsàn.
Támárì sì mú ìyẹ̀fun, ó sì pò ó.
Támárì bá pò ìyẹ̀fun o, ó fi ṣe àkàrà lójú ẹ̀.
Ó sì dín àkàrà náà.
Ó dín àkàrà náà o.
Òun sì mú àwo náà, ó sì dà á sínú àwo mìíràn níwájú rẹ̀. Ṣùgbọ́n ó kọ̀ láti jẹ ẹ́.
Ó bá kọ̀, ò kò jẹ́ o.
Ámónì sì wí pé, jẹ ẹ́, jẹ́ kí gbogbo ọkùnrin jáde kúrò lọ́dọ̀ mi.
Ẹ Ámórì wá sọ pé òun ò lè jẹ́ o Támárì, àfi tí gbogbo ọkùnrin ilé yìí bá kúrò lọ́dọ̀ òun.
Wọ́n sì jáde, olúkúlùkù
Gbogbo ọkùnrin bá tún jáde lọ́dọ̀ ẹ̀.
Ámónì sì wí fún Támárì pé, mú oúnjẹ náà wá sí yàrá.
Ó wá ní kó mú wá sí yàrá fún un.
Èmi ó sì jẹ lọ́wọ́ rẹ.
Ọwọ́ ẹ̀ lòun ó ti jẹ́.
Támárì sì mú àkàrà tí ó sè, ó sì mú un tọ̀ Ámónì ẹ̀gbọ́n rẹ̀.
Ó bá mú un lọ sọ́dọ̀ Ámónì ẹ̀gbẹ́ ẹ̀ níyẹ̀wù.
Nígbà tí ó sì sún mọ́ ọn láti fi oúnjẹ fún un,
Ó súnmọ́ o pé oúnjẹ ń ní o wá jẹ.
òun sì dì í mú.
Ó bá Ámórì bá di Támárì mú.
Ó sì wí fún un pé, wá dùbúlẹ̀ tì
Ó wá ní dùbúlẹ̀ tí òun báyìí.
àbúrò mi.
Àbúrò òun ni ọlọ́ọ̀tọ́.
Òun sì dá lóhùn wípé, bẹ́ẹ̀ kọ́, ẹ̀gbọ́n mi.
Ó wá ní à, ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀, ẹ̀gbọ́n òun.
Má ṣe tẹ̀ mí, nítorí pé kò tọ́ kí a ṣe irú nǹkan bẹ́ẹ̀ ní Ísírẹ́lì.
Má tẹ òun. Àá kò dáa ní Ísírẹ́lì yìí.
Ìwọ má ṣe hùwà wèrè yìí.
Má hùwà wèrè sóhun.
Àti èmi, níbo ni èmi ó gbé tijú mi wọ̀?
Ibo lòun ó gbé tìjú wọ̀?
Ìwọ ó sì dà
Òun ọmọ ọba, aṣọ ayaba tiẹ̀ tún wà lára àwọn.
Ìwọ ó sì dàbí ọ̀kan nínú àwọn aṣiwèrè Ísírẹ́lì.
Ó dàbí aṣiwèrè ní Ísírẹ́lì, tẹ̀gbọ́n-tàbúrò kán máa bára wọn sọ̀rọ̀ ṣe pọ̀.
Nítorí náà, èmi bẹ̀ ọ́.
Ẹ̀gbá ibi bẹ̀rẹ̀ nínú ìdílé látọwọ́ Ọlọ́run.
Evil has started from this family.
Ọmọkùnrin tí a pè ní Ámónì kò lè darí ara ẹ̀.
This young man called Amnon could not control himself
Torí pé látọwọ́ Olúwa níbi ti wá.
because the evil has been ordained by God.
Òótọ́ dẹ̀ ló ń rù tó ń joro nítorí ó ṣàfẹ́ bá Támárì ṣe pọ̀.
And he was truly depreciating because
Támárì dẹ̀ ní àbúrò rẹ̀ ní ọmọọba ní gbogbo wọn.
Tamar happened to be the younger sister.
Ṣùgbọ́n torí Olúwa ti sọ àsọtẹ́lẹ̀ pé ibi yóò bẹ̀rẹ̀ nínú ìdílé Dáfídì.
But because the Lord had foretold it that evil will commence in the house of David.
Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ ọ́, sọ fún ọba, nítorí pé òun kì yóò kọ̀ láti fi mí fún ọ.
Sọ fún ọba. Wo tó bá ṣe pé o fẹ́ fẹ́ òun ní sùlọ́kà, sọ fún ọba, á fòun fún ọ. Ẹ́n?
Ṣùgbọ́n ó kọ̀ láti gbọ́ ohùn rẹ̀.
Kò dá lóhùn.
Ó sì fi agbára mú un.
Ó bá fagbára mú un.
Ó sì ṣẹ́gun rẹ̀.
Ó ṣẹ́gun Támárì.
Ó sì bá a dàpọ̀.
Ó bá dàpọ̀.
Ámónì sì kórìíra rẹ̀ gidigidi.
Bó ṣe bá dàpọ̀ tán báyìí, ó bá kórìíra ẹ̀ gidigidi.
Ìríra náà sì wá ju ìfẹ́ tí òun ti ní sí i lọ.
Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ ti rí báyìí? Ibi kò ní dé bá wa o.
May evil not befall us.
Ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe nǹkan re.
What is happening here is not a good thing.
Ẹ jẹ́ ká wo Second Samuel 13.
Second Samuel 13.
22 àbí 30, 23.
23.
Ó sì ṣe lẹ́yìn ọdún 2, Absalomu sì ní olùrẹ́rùn àgùntàn ní Bẹ́ẹ̀lì Hasori, èyí tí ó gbé Efraimu. Absalomu sì pe gbogbo àwọn ọmọ ọba. Absalomu sì tọ̀ ọba wá, ó sì wí pé, wò ó, jọ̀wọ́, ìránṣẹ́ rẹ ní olùrẹ́rùn àgùntàn. Èmi bẹ̀ ọ́, jẹ́ kí ọba àti àwọn ìránṣẹ́ rẹ bá ìránṣẹ́ rẹ lọ. Ọba sì wí fún Absalomu pé, bẹ́ẹ̀ kọ́, ọmọ mi, mo bẹ̀ ọ́, má jẹ́ kí gbogbo wa lọ.
Kí a máa mú ọ náwó púpọ̀.
Níhìn yìí, Absalomu ti ní ìpinnu pé
Here, Absalom had planned that
òun máa pa Ìtamárì ni
he was going to kill Amnon,
nítorí ó bá àbúrò òun dàpọ̀.
That because he slept with the
Nítorí àkókò wa ni mo ṣe ń bu Bíbélì báyìí.
because of the time, I'm breaking it.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Express further.
Kí a máa mú ọ náwó púpọ̀. Ó sì rọ̀ gidigidi, ṣùgbọ́n òun kò fẹ́ lọ, ó sì súre fún un. Absalomu sì wí pé, bí kò bá lè rí bẹ́ẹ̀, èmi bẹ̀ ọ́, jẹ́ kí Ámónì ẹ̀gbọ́n mi bá wa lọ.
Bí ọba ò bá lè lọ, jẹ́ káwọn ọmọ bàbá lọ. Àti
Ọba sì wí pé, ìdí rẹ̀ tí yóò fi bá ọ
Kí ló dé o tí Amóni ó fi bọ́ ọ lọ?
Absalomu sì rọ̀ ọ́. Òun sì jẹ́ kí
Absalom bẹ̀rẹ̀ sí ní bẹ ọba jọ̀ọ́.
Ámónì àti gbogbo àwọn ọmọ ọba bá a lọ.
Yọ. Amóni àti gbogbo ọmọ ọba bá lọ.
Absalomu sì fi àṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, kí ẹ̀yin kí ó máa kíyèsí àkókò tí ọtí wáìnì yóò mú Ámónì dùn.
Tí ó múnú Amóni dùn gidigidi.
Èmi ó sì wí fún yín pé, kọlu Ámónì, kí ẹ sì pa á.
Èmi ó wí fún yín pé, ẹ kọlù, Ẹ pa.
Ẹ má bẹ̀rù.
Ẹ má bẹ̀rù.
Ṣé èmi ni ó fi àṣẹ fún yín?
Èwo ń gángan ló ń fi àṣẹ fún yín?
Ẹ ṣe gírí, kí ẹ ṣe bí alágbára ọmọ.
Ẹ ṣe gírí, Ẹ ṣe bí alágbára ọmọ.
Àwọn ìránṣẹ́ Absalomu sì ṣe sí Ámónì gẹ́gẹ́ bí Absalomu ti pàṣẹ.
Wọ́n dìde sí Ámónì, wọ́n pàdánù.
Gbogbo àwọn ọmọ ọba sì dìde, olúkúlùkù gun ìbáka rẹ̀, wọ́n sì sá. Ó sì ṣe, nígbà tí wọ́n ń bẹ ní ọ̀nà, ìyìn sì dé ọ̀dọ̀ Dáfídì pé Absalomu pa gbogbo àwọn ọmọ ọba, ọ̀kan kò sì kù nínú wọn.
Praise the Lord.
Hallelujah.
Àwọn oníròyìn kàyéfì ti gbé dọ́dọ̀ Dáfídì pé gbogbo ọmọ ọba ní Absalomu pa.
They have gone to David to tell him that
Nítorí wípé Ọlọ́run ti sọ fún pé ibi máa bẹ̀rẹ̀ nínú ìdílé ẹ̀.
God told him that
Àwọn ìṣẹ̀lẹ̀ tí ó máa bàyàn ní ọkàn jẹ́.
Occurrences that will sadden one's heart.
Wọ́n dẹ̀ ti sọ fún pé idà kì yóò kúrò nínú ilé ẹ̀ títí láé.
And they told him that sword shall not depart from his home forever.
Bó ṣe gbọ́ pé gbogbo ọmọ ọba kú báyìí, ó faṣọ ìgúnwà ẹ̀ ya ni.
All the princes have died, he cut clothes.
Ọba sì dìde, ó sì faṣọ rẹ̀ ya, ó sì dùbúlẹ̀ ní ilẹ̀. Gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ tí wọ́n dúró tì í sì fa aṣọ wọn ya.
Ṣé ẹ ti rí i? Nítorí a ti sọ kìkì ọ̀rọ̀ kan pé idà àti ibi kò ní kúrò nínú ìdílé ẹ̀.
Because they have spoken that word. Sword and evil shall not depart from his home.
Ó sì bẹ̀rẹ̀ lójú páálí.
And it started happening.
Kí ló wá tẹ̀lé?
What followed?
33 lẹ́ẹ̀dẹ̀.
Jónádàbù ọmọ Ṣímíà arákùnrin Dáfídì sì dáhùn, ó sì wí pé,
Jonadabu bá dé sọ́dọ̀ Dáfídì, ó wá sọ fún pé
kí olúwa mi ọba kí ó má ṣe rò pé wọ́n ti pa gbogbo àwọn
pé gbogbo ọmọ ọba kọ́ náà pa o.
Àwọn ọmọ ọba.
Ẹyọ kan ṣoṣo náà fi dà pa.
Nítorí pé Ámónì nìkan ṣoṣo ni ó kù.
Ni ó kú.
Ni ó kú. Nítorí láti ẹnu Absalomu wá ni a ti pinnu rẹ̀ láti ọjọ́ tí ó ti fi agbára mú Tamari àbúrò rẹ̀.
Ṣé ẹ ti rí i bíbí yìí ṣe bẹ̀rẹ̀ ni?
This was how the evil started.
Ẹ jẹ́ ká wo Second Samuel 15 1 to 6.
Second Samuel chapter
Ní èyí, Absalomu ọmọ Dáfídì dìtẹ̀ sí Dáfídì.
Here Absalom conspired against David.
Ó sì ṣe lẹ́yìn èyí, Absalomu sì pèsè kẹ̀kẹ́ àti ẹṣin fún ara rẹ̀ àti 50 ọmọkùnrin tí yóò máa sáré níwájú Absalomu sì dìde ní kùtùkùtù, ó sì dúró ní apá kan ọ̀nà ẹnu ibodè.
Ó pèsè 50 ọmọkùnrin tí ó máa sáré níwájú ẹ̀.
Ó sì ṣe, bí ẹnìkan bá ní ẹjọ́
Bí ẹnìkan bá wá ní ẹjọ́ tó fẹ́ lọ gbé bá Dáfídì bàbá ẹ̀, ọba
tó fẹ́ mú tó fẹ́ mú tọ̀ ọba wá fún ìdájọ́, á sì pè sọ́dọ̀ rẹ̀, á sì bí pé, ará ìlú wo ni ìwọ?
á bá pè sọ́dọ̀ ẹ̀ báyìí. Ibo ló tiẹ̀ ti wá? Aráàlú wo ni ọ́?
Òun á sì dáhùn pé, ìránṣẹ́ rẹ ti inú ọ̀kan nínú ẹ̀yà Ísírẹ́lì wá.
Ọ̀kan nínú àwọn ẹ̀yà Ísírẹ́lì lòun ti wá.
Absalomu á sì wí fún un pé, wò ó, ọ̀ràn rẹ sáà dára.
Ọ̀rọ̀ rẹ̀ dára.
Ó sì tọ́.
Ó tọ́.
Ṣùgbọ́n kò sí ẹnìkan tí ọba fi àṣẹ fún láti yẹ ọ̀ràn rẹ wò.
Kò sẹ́ni tó bá fàṣẹ fún láti yẹ ọ̀rọ̀ rẹ̀ wò.
Absalomu á sì wí pé, àbájẹ́ fi mí ṣe onídàájọ́ ní ilẹ̀ yìí.
Wo tẹ́ ẹ bá lè dìbò fóun kó ń jẹ́ onídàájọ́ lórí ìlú yìí.
Kí olúkúlùkù ẹni tí ó ní ẹjọ́ tàbí ọ̀ràn kan
Ẹni bá ti lẹ́jọ́ tàbọ̀ràn kan tó bá lè máa tọ̀ òun wá,
bá lè máa tọ̀ mí wá, èmi bá sì ṣe ìdájọ́ òtítọ́ fún
ìdájọ́ òtítọ́ lòun ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni bí ẹnìkan bá sì súnmọ́ ọ láti tẹríba fún un,
Bí èèyàn kan bá súnmọ́ Absalomu pé kóun tẹríba fún un, òun á nawọ́ ẹ̀, á dì í mú, á gbá mú, Á tún fẹnu kò lẹ́nu.
òun á sì nawọ́, á sì dì í mú, á sì fi ẹnu kò ní. Irú ìwà báyìí ni Absalomu á máa hù sí gbogbo Ísírẹ́lì.
Irú ìwà jàgídíjàgan báyìí ni Dáfídì ń wù àbí Absalomu ń wù. Kò jẹ́ kí ẹnìkan ṣoṣo kó kọjá sáàfin láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọba mọ́. Òun nìkan bá ń dádájọ́ Ísírẹ́lì ṣe, kò dẹ̀ sẹ́ni lè lé kúrò ní ẹnu ọ̀nà ààfin.
Absalom connived with some people and started making himself to be more visible before the people, and nobody could chastise him in the palace.
Kò sì sẹ́ni lè lọ sọ́dọ̀ ọba mọ́.
And nobody could even go to get to the king.
Kò jẹ́ kéèyàn kankan dọ́dọ̀ ẹ̀.
He didn't allow people to reach out to the king.
To 6.
Irú ìwà báyìí ni Absalomu á máa hù sí gbogbo Ísírẹ́lì tó tọ̀ ọba wá nítorí ìdájọ́.
Gbogbo Ísírẹ́lì tó bá ti tọ̀ ọba wá fún ìdájọ́.
Absalomu sì fa ọkàn àwọn ènìyàn Ísírẹ́lì sọ́dọ̀ rẹ̀.
Bí ọkàn gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ Absalomu ní ìbànújẹ́ àti ibi dé bá Dáfídì láàfin.
Evil and sorrow came upon David in the palace.
Ẹ wá wo ohun tó burú jù tí Absalomu ṣe sí ọba.
Let's see the worst part that Absalom did.
Nínú ìwé 2 Samuel 15,
2 Samuel 15
kí ló ṣẹlẹ̀ láti ẹsẹ̀ ìkeje?
From verse 7.
Ó sì ṣe lẹ́yìn 40 ọdún.
Lẹ́yìn 40 ọdún.
Absalomu sì wí fún ọba pé,
Absalomu pe bàbá ẹ̀, ó sọ fún un pé òun bẹ̀ o,
jẹ́ kí èmi kí ó lọ, kí èmi ó sì san ìlérí tí èmi ti ṣe fún Olúwa ní Hebroni.
jẹ́ kóun lọ o, òun ti lérí pé tóun bá Nípo Hebroni, òun fẹ́ lọ san ìlérí ìwọ̀n ẹ̀jẹ̀.
Hebroni. Torí tí ìránṣẹ́ rẹ ti jẹ́jẹ̀ẹ́ kan nígbà tí èmi ti ń bẹ ní Gẹ́ṣúrì ní Síríà, pé bí Olúwa bá mú mi padà wá sí Jerusalem, nítòótọ́ èmi ó sì sin Olúwa.
Ṣe rí báyìí? Ṣe rí báyìí?
Ọba sì wí fún un pé, máa lọ ní àlàáfíà.
Ọba gbọ́dọ̀ sọ pé kó máa lọ Jerusalem tó wà, ara ò tú ọba.
The Jerusalem where Absalom was, the king was not at ease.
Ẹnu ọ̀nà ló dúró, ó ti fa gbogbo ọkàn ènìyàn sọ́dọ̀ ara ẹ̀.
He had diverted all the people's mind
Ṣùgbọ́n nísìnyí ó wá sọ fọ́ba òun lọ sí Hebroni, kí ọba kó ṣàgbà ń láàyè kó máa lọ.
He told the king, "I want to go to
Ọba dẹ̀ ní ó dáa náà, ó dàbọ̀, máa lọ.
He said, "No problem, you can go."
Ó sì dìde, ó sì ń lọ sí Hebroni.
Ó bá dọ̀hún o, ẹ wo iṣẹ́ tó ṣe lọ́hùn o.
Ṣùgbọ́n Absalomu rán àmì sáàárín gbogbo ẹ̀yà Ísírẹ́lì pé,
Àmì. Gbogbo ẹ̀yà Ísírẹ́lì méjèèjìlá ni Absalomu ní alámì.
nígbà tí ẹ̀yin bá gbọ́ ìró ìpè,
Tẹ́ ẹ bá ti gbọ́ ìró ìpè báyìí, ẹ kéde òun jọba ní Hebroni o.
kí ẹ̀yin sì wí pé Absalomu jọba ní Hebroni. 200 ọkùnrin sì bá Absalomu ti Jerusalem jáde.
Ṣé ẹ ti rí báyìí? Ó tún kó 200 ọkùnrin yàtọ̀ fún 50 tí ń sáré níwájú ẹ̀. Ó tún kó another 200, 200 èèyàn tó ń sáré lẹ́yìn ẹ̀ yá yá yá.
Nínú àwọn tí a ti pè, wọ́n sì lọ nínú àìmọ̀kan wọn, wọn kò sì mọ nǹkan kan.
Wọ́n mọ nǹkan kan, wọ́n kàn ó kàn kó wọn lẹ́yìn kiri ni.
Absalomu sì ránṣẹ́ pé Akitofeli ará Gílónì, ìgbìmọ̀ Dáfídì, láti ìlú rẹ̀ wá, àní láti Gílò.
Ṣé ẹ ti rí báyìí? Àìtófẹ́lì tí Dáfídì tún máa ń lò gẹ́gẹ́ bí aríran ẹ̀.
Ahithophel that was like a legal advisor to David.
Ó tún Absalomu ọmọ ẹ̀, ó ti gbé lọ.
Absalom had converted into his own side.
Nígbà tí ó rú ẹbọ ìdìtẹ̀ náà sì le.
Wọ́n sọ pé nígbà tó déwájú Olúwa ní Hebroni, ó rú ẹbọ ìdìtẹ̀ níwájú Ọlọ́run.
When he got, He made that
Gbogbo ohun tó ní ló fi rú ẹbọ ìdìtẹ̀ yìí. Bíbélì sọ nípa ẹbọ náà sì le.
Àwọn ènìyàn sì pọ̀ sọ́dọ̀ Absalomu.
Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo ènìyàn ń dé sọ́dọ̀ ẹ̀.
People were converted to his side.
Ẹnìkan sì wá rò fún Dáfídì pé ọkàn àwọn ọkùnrin Ísírẹ́lì ṣí sí Absalomu.
Ẹnìkan wá wá sí ààfin pé o Hebroni tí Dáfídì lọ o, gbogbo ọkàn ènìyàn ti fà sí Dáfídì o àbí Absalomu o.
The Hebron that David had gone to, People's mind has already diverted to Absalom.
Ọba méjì lẹ́yìn ìlú kan,
In the city,
bàbá àti ọmọ ẹ̀.
Father and son.
Absalomu ti jọba ní Hebroni báyìí.
Absalom is now a king in Hebron, and he has diverted people.
Ó sì ti kó gbogbo Ísírẹ́lì lọ. Dáfídì wà láàfin pẹ̀lú àwọn àgbààgbà.
David was in the palace with the
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Dáfídì sì wí fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀
Lẹ́sẹ̀kẹsẹ̀, Dáfídì sọ fáwọn ìránṣẹ́ rẹ̀ tán wà láàfin ní Jerusalem pé, "Ẹ dìde, ẹ jẹ́ á sá lọ o,
tí ó wà lọ́dọ̀ rẹ̀ ní pé, "Ẹ dìde, ẹ jẹ́ kí a sá lọ, nítorí pé kò sí ẹni tí yóò gbà wá lọ́wọ́ Absalomu.
Kò sẹ́ni tí ó gbà wọ́n lọ́wọ́ Absalomu.
Ẹ yára,
Ẹ yára,
kí a lọ kúrò, kí òun má bàa yára lé wa bá, kí ó má sì mú ibi wá bá wa, kí ó má sì fi ojú idà pa wá."
ká kúrò o, kó má bá wa o, kó má mú ibi wá o, Kó má fi ojú idà kọlù wọn o.
Pa
Àrùn ìlú o, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ní Dáfídì, Absalomu ọmọ máa pa. Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ ti rí wípé kò dáa kéèyàn ní májẹ̀mú pẹ̀lú Ọlọ́run kó fi ẹ̀ṣẹ̀ tẹ̀lé májẹ̀mú ẹ̀?
You see that it's not good for you to be under God's covenant and now back it up with sin.
A rí wípé nǹkan burúkú yìí, ó dá wàhálà sínú ayé Dáfídì.
This terrible mistake created problem in the life of David.
Ẹni bí ọkàn Ọlọ́run ni Dáfídì lóòótọ́.
David is truly a man after God's own heart.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tó dá ibà, ẹ wo nǹkan tó fà sínú ayé.
But the sin he committed, see what he has brought into his life.
Dáfídì dẹ̀ ní ó fẹ́ràn Absalomu
David loved Absalom very greatly.
gidigidi ju gbogbo ọmọ tó bí. Ọmọ òun ló fẹ́ pa ìbáyìí.
And this is the same son that he was about to kill him.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's press further.
Àwọn ìránṣẹ́ ọba sì wí fún ọba pé, gẹ́gẹ́ bí gbogbo èyí tí olúwa wa ọba ń fẹ́, wò ó, àwa ìránṣẹ́ rẹ̀ ti múra.
Ṣé o ti rí báyìí?
Ọba sì jáde, gbogbo ilé rẹ̀ sì tẹ̀lé. Ọba sì fi 10, ó sì fi 10 nínú àwọn obìnrin rẹ̀ sílẹ̀ láti máa ṣọ́ ilé.
Ṣẹ̀bẹ̀ àwọn 10 tó ń sọ ilé yẹn ni àwọn ọmọ Ísírẹ́lì náà bá dàpọ̀ nígbà tí ọba kò sí nílé.
The 10 that were guarding the That the Israelites met when the king was not at home.
Nígbà tí ọba sì dé, ó ti mọ̀ pé Ọlọ́run ti pinnu ẹ̀ sí òun.
When the king came, he knew that God had proposed
Òun náà tún ní àwọn mẹ́wù àwọn ìyàwó tó ń fi ilé kan pa wọn.
that the 10 wives, they should be killed.
Ṣe rí i pé idà ń tẹ̀síwájú nínú ẹbí?
As the sword was still ravaging the home of David.
Lórúkọ Jésù, ọ̀rọ̀ òdì, Ọlọ́run ò ní sọ sáyé wa.
The Lord will not speak to our lives.
Praise the Lord.
Hallelujah.
To 23.
Ọba sì jáde, gbogbo ènìyàn sì tẹ̀lé. Wọ́n sì dúró ní ibì kan tí ó jìnnà.
Ọba jáde, gbogbo èèyàn tẹ̀lé.
Gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ sì kọjá ní ọ̀tún ní òsì rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ ti rí báyìí?
And you see,
Tẹ́ ẹ bá dé nínú ilé, ẹ bá mi kà á tán nítorí àkókò wa.
at home, please read because of our time constraint.
Ikú Absalomu.
The death of Absalom.
Ẹ jẹ́ ká wo Second Samuel 18
Second Samuel 18.
5 to 15.
Ọba sì pàṣẹ fún Joabu àti Abishai àti Itari pé, ẹ tọ́jú ọ̀dọ́mọkùnrin náà.
Praise the Lord.
Hallelujah.
Ọ̀dọ́mọkùnrin tó ṣe pé òun ló dá ìlú Ísírẹ́lì sí mẹ́bí márùn-ún, òun nìkan kó mẹ́rin.
The young man that divided the nation of Israel
Bàbá rẹ̀ kó ẹyọ kan.
In fact, the father just took one.
Ogun sì bẹ̀rẹ̀ nílùú Ísírẹ́lì nítorí Absalomu.
And war started in Israel because of Absalom.
Ó fẹ́ jọba.
He wanted to be king.
Absalomu dẹ̀ nìkan bá ń pa bàbá òun.
Absalom said he should kill the father.
Bàbá wa sọ wípé wọn ò gbọ́dọ̀ pa Absalomu.
The father said he should not kill Absalom.
Ẹ dákun, tí wọn bá wá pa Absalomu, bó náà ṣe fẹ́ gbégbé ayé ìrọ̀rùn?
Now, if they don't kill Absalom, how would they live a comfortable life?
Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Let's press forward.
Ẹ tọ́jú ọ̀dọ́mọkùnrin náà Absalomu fún mi.
Ṣẹ̀ríṣẹ́, ẹ tọ́jú Absalomu fóun o.
Gbogbo àwọn ènìyàn náà sì gbọ́ nígbà tí ọba pàṣẹ
Gbogbo ènìyàn kúkú gbọ́ nígbà tó pàṣẹ ẹ̀hẹ́n.
fún gbogbo àwọn balógun nítorí Absalomu. Àwọn ènìyàn náà sì jáde láti pàdé Ísírẹ́lì ní pápá.
Ṣe ti rí báyìí? Absalomu àti gbogbo àwọn team rẹ̀ pàdé Ísírẹ́lì ní pápá.
Ní igbó Éfráímù ni wọ́n gbé pàdé ìjà náà.
Ní igbó Éfrémù.
Níbẹ̀ ni a gbé pa àwọn ènìyàn Ísírẹ́lì níwájú àwọn ìránṣẹ́ Dáfídì.
Ṣe ti rí báyìí?
Can you see?
Níwájú Dáfídì, wọ́n pa àwọn ẹyẹ tó tẹ̀lé Dáfídì nípakúpa.
Before David, they killed all the people that accompanied him.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ṣubú ní ọjọ́ náà.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kú ní ọjọ́ náà.
Àní 2,000 ènìyàn.
Ṣe rí báyìí? 2,000 ènìyàn ló kú nítorí Solomon àbí Absalomu àti David bàbá ẹ̀.
Ogun náà sì fọ́n káàkiri lórí gbogbo ilẹ̀ náà. Igbó ẹ̀gàn náà sì pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ju èyí tí idà pa lọ ní ọjọ́ náà.
Ṣe ti rí báyìí? Igbó tó ti lọ jagun gan, igbó burúkú ni, idà ò ṣeé lò, idà ẹṣin tí wọ́n gùn ó ní wọn lára láti rìn, ó ń pa ènìyàn gan, igbó yẹn gangan pààyàn.
The forest was a thick one, very terrible.
Absalomu sì pàdé àwọn ìránṣẹ́ Dáfídì.
Absalomu sì gun orí ìbáka kan, ìbáka náà sì gba abẹ́ ẹ̀ka ńlá igi pọ́hàn kan tí ó tóbi lọ. Orí rẹ̀ sì kọ igi pọ́hàn náà, òun sì rọ̀ sókè. Òun sì rọ̀ sókè ní
Ṣé ẹ ti rí báyìí? Absalomu, ibi tó ti ń ní kó máa sá lọ, ìṣe ló irun orí ẹ̀ ó há.
While Absalom was trying to escape, The hair on his head, Just
Màálùú àbí kẹ́tẹ́kẹ́tẹ́ ẹṣin tó gùn ó bá abẹ́ ẹ̀ kọjá.
The camel under him just ran away.
Òun sì rọ̀ sókè ní agbede méjì ọ̀run òun ilẹ̀.
Ó wá ń rọ̀ Solomon, Absalomu ń rọ̀, irun ẹ̀ ti kọ́ sórí nǹkan lókè.
Absalom His hair has just
Ìbáka náà tí ó wà lábẹ́ rẹ̀ sì lọ kúrò.
Ìbáka ti kúrò lábẹ́ Absalomu.
Ọkùnrin kan sì rí i, ó sì wí fún Joabu pé, "Wò ó, èmi rí Absalomu rọ̀ láàrin igi pọ́hàn kan." Joabu sì wí fún ọkùnrin náà tí ó sọ fún un pé, "Ṣáà wò ó, ìwọ rí i, èéha ti ṣe tí ìwọ kò fi lù ú bolẹ̀ níbẹ̀?"
Ṣe rí báyìí? Jóábù wá sọ pé kí ló dé tó o pàdánù?
Èmi ìbá sì fún ọ ní ṣékélì fàdákà 10 àti àmùrè kan. Ọkùnrin náà sì
Ẹ jẹ́ ká lọ sí 15.
Àwọn ọ̀dọ́mọkùnrin 10 tí máa ń rú
Irú ìhámọ́ra Jóábù.
Ìhámọ́ra Joabu sì rí Absalomu ká.
Wọ́n yí ká lójú ogun.
Wọ́n sì kọlù ú.
Wọ́n kọlù ú, Wọ́n pàdánù.
Wọ́n sì pa á.
Ṣùgbọ́n ọ̀rọ̀ náà burú níwájú David.
The word was evil before David.
Kò fẹ́ bẹ́ẹ̀ rárá.
He didn't like it at all.
Ó pa Jóábù nítorí ọmọ ẹ̀kẹyìn.
He killed Joab because of that son, that son.
Praise the Lord.
Hallelujah.
Gbogbo àwa ọmọ Ọlọ́run, bó ti wù tí Ọlọ́run nífẹ̀ẹ́ wa tó, tó o bá ti rìn nínú ìfẹ́ Ọlọ́run, tó o ń ṣe lòdì, Májẹ̀mú Ọlọ́run kì í dalẹ̀ rẹ̀ o.
All we children of God, no matter how much God loves us, you don't walk in the will of God, you are going contrary. God will never betray his covenant, but you will suffer.
Ṣùgbọ́n ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o.
You will suffer for your wrongdoing.
Ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì mọ́ jìyà o.
A sinner will not go unpunished.
Bí Ọlọ́run ṣe fẹ́ràn Dáfídì tó, ohun tó ní yóò ṣẹlẹ̀ sí,
As much as God loves David, what he said will happen to him eventually happened.
ó ṣẹlẹ̀ sí o. Wọ́n yí Absalomu ká o.
Absalom was surrounded and they smote him and they killed him.
Wọ́n sì kọlù o. Wọ́n sì pa á o. Wọ́n pa á.
They killed him.
Kò lẹ́rọ̀.
No remedy.
Kódà wọn gbókùú ẹ̀ wálé.
In fact, they couldn't bring his corpse home.
Níbi tí a kà tán ẹsẹ̀ 15 ẹ̀, ó ní wọ́n sì gbé Absalomu, wọ́n sì sọ ọ́ sínú ihò ńlá kan ní igbógàn náà, wọ́n sì papò òkúta púpọ̀ jọ sí i lórí. Gbogbo Ísírẹ́lì sì sá olúkúlùkù sínú àgọ́ rẹ̀. Níhìn yìí la ti rí wípé Absalomu kú.
Absalom died,
Ṣùgbọ́n ó dùn Dáfídì.
but pained David.
Kí ni ìwọ náà ń ṣe tó lè pa ọ́ lọ́mọ báyìí?
What are you doing that will bring death upon your children?
Kí ló ṣe tó lè mú idà wá sí orí rẹ?
What are you doing that can bring sword into your home?
Gbogbo wa nílé, ẹ jẹ́ ká kíyèsára.
Let us all take it.
Ẹ má jẹ́ ká hùwà tí inú Ọlọ́run ò fi ní dùn sí wa.
We should not do what will not make God to be happy.
Dáfídì ṣe tiẹ̀ ní ìkọ̀kọ̀.
David did his own secretly.
Gbogbo ìṣẹ̀lẹ̀ ibi tó ń ṣẹlẹ̀ ní Ísírẹ́lì àti ní ìdílé David, kò séléyìí tó pamọ́.
All the evil happenings in Israel and in the household of David, None was
Gbogbo ìlú ló mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nílé Dáfídì.
Something is happening in the house of David.
Ìwọ náà ń kọ́?
What about you?
Ìdílé rẹ ń kọ́?
What about your family?
Mo gbàdúrà, Ọlọ́run ó ṣàtúnṣe ohun Ẹ jẹ́ ká gbàdúrà.
The Lord will have mercy. Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún tèmi tó sojú ẹ̀mí wa, gba ọpẹ́ wa.
Àmín.
Àti ti fúrúgbìn ọ̀rọ̀ rẹ̀, jẹ́ ó ṣe àtúnṣe, jẹ́ ó ṣe ìràpadà lórúkọ Jésù.
Àmín. Àmín.
Gbogbo àwa tá à ń gbọ́, bá a bá ti ń gbọ́, tá à ń bẹ̀ ọ́, ìwọ Ọlọ́run, yọ́nú, fiyèdénú,
Àmín.
Àmín.
ibi mọ́tò jẹ́ ó bá wa mọ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ibi ò ní bá yín lórúkọ Jésù. Àjálù burúkú, Olúwa ó dáwọ́ ibi dúró. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé túláàsì ò lè wọ̀lú kóhun Ọlọ́run mọ̀mọ̀ sí. Gbogbo túláàsì ayé wa, lórúkọ Jésù, kó dágbére fún wa.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, túláàsì ayé yín kó sọpò nù, kẹ́ ẹ dolómìnira.
Àmín. Àmín.
Ògo ni fún ọ lókè Jésù Olúwa wa.
Hallelujah.
Àmín.